Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Yes. Olè Ìdúmọ̀tà, bàbá mú ya ẹ. Olè Ìdúmọ̀tà, bàbá mú ya ẹ. Lizzy Anjorin, olè Ìdúmọ̀tà. Yeah. Olè Ìdúmọ̀tà ti wọlé o. Ẹ palẹ̀ ẹrù yín mọ́ o. Ẹ dáyé mà. Yeah, okay. Olè Ìdúmọ̀tà. Lizzy Anjorin, bàbá mú ya ẹ. Bàbá mú ya ẹ. Ẹ palẹ̀ mọ́ ẹrù yín o, Lizzy ti dé o, olè Ìdúmọ̀tà ti dé o. Ẹ palẹ̀ mọ́ ẹrù yín o. Ẹ gbé báàgì yín kúrò lẹ́ o, Lizzy ti dé o. Lizzy Anjorin ti dé o, olè Ìdúmọ̀tà. Ẹ tọ́jú fóònù yín o. Lizzy Anjorin ti dé o, olè Ìdúmọ̀tà. Yes. Oh yes. Kí ló kàn dé?
Kò káyé o. Kò káyé o. Yéè. Jẹ́ polówó Lizzy Anjorin lọ o. Ẹnu òṣèlú rẹ̀ là. Ah, mo la fẹ́ gbà báyìí. Yóò di kọ̀ǹpútà. Sorry. Aláàjì, wọ́n ní ẹ̀pálẹ̀ bá ẹrú yín o, Lizzy Anjorin ti wọlé o. Olè Ìdúmọ̀tà ti dé o. Ẹ gbé báàgì yín kúrò lẹ́ o. Lizzy Anjorin ti wọlé o, olè. Lizzy Anjorin ti dé o, ẹ palẹ̀ mọ́ ẹrú yín o. Olè Ìdúmọ̀tà. Yeah. Lizzy Anjorin ti dé o, ẹ palẹ̀ mọ́ ẹrú yín o. Olè Ìdúmọ̀tà ti dé o. Yeah. Ẹ gbé báàgì yín kúrò ńlẹ̀ o, Lizzy ti wọlé o. Olè Ìdúmọ̀tà ti wọlé o. Yeah. Ẹ tọ́jú fóònù yín o. Lizzy Anjorin ti wọlé o, olè Ìdúmọ̀tà. Olè Ìdúmọ̀tà ti wọlé o. Yéè. Olè Ìdúmọ̀tà ni. Olè Ìdúmọ̀tà ti dé o. Ẹ tọ́jú fóònù yín o. Olè Ìdúmọ̀tà ti wọlé o. Lizzy Anjorin, má jí wa fóònù o. O gbọ́dọ̀ jí báàgì mi o. Lizzy Anjorin, má jí wa báàgì o. Olè Ìdúmọ̀tà. Yeah. Lizzy Anjorin, Lizzy Anjorin, má jí wa báàgì o. Má jí wa lówó bí o, olè. Olè Ìdúmọ̀tà. Yeah. Ogolo. Ogolo. Keep your bag o. Olè Ìdúmọ̀tà don come o. Keep your phone o. Yeah. Olè Ìdúmọ̀tà don come o. Yeah. Who you wan greet? Ogolo, na Ogolo be this. Yeah. Yeah. Oh yeah. Oh yeah. Lizzy Anjorin, get out. Yeah.
Okay, not to wait. Okay, not to pride.
Yeah. Make I keep my phone o. Lizzy don enter o. Lizzy Anjorin don enter o. Olè Ìdúmọ̀tà. Olè Ìdúmọ̀tà don enter o. Yeah.
Dem say Lizzy Anjorin don come o. Olè Ìdúmọ̀tà don come o. Lizzy Anjorin olè. Hey. Egeya. Lizzy Anjorin olè. Olè Ìdúmọ̀tà.